Ó mà ṣe o, ṣẹ́yìn náà ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ pé gbajúgbajà òṣèré tíátà ilé wa Fúnkẹ́ Akíndélé ti pàdánù ìyá rẹ̀ o? Àárọ̀ òní la gbọ́ pé màmá àgbàlagbà náà jẹ́ pé Ọlọ́run. Ẹ̀gbọ́n Fúnkẹ́ Akíndélé tó ń jẹ́ Olúbùnmi Akíndélé, òun ló fi ọ̀rọ̀ ọ̀hún náà sórí ẹ̀rọ ayélujára rẹ̀ níbi tó ti kéde pé pẹ̀lú ìbànújẹ́ ọkàn àti igbáàyà tó bani nínú jẹ́, àwọn ṣèdárò màmá àwọn tó lọ. Bẹ́ẹ̀ lobìnrin sọ wípé gbogbo bí ètò náà yóò bá ṣe lọ làwọn yóò fi tó àwọn aráàlú létí. Ó ní àwọn ti pàdánù èèyàn ńlá, èèyàn tó súnmọ́ àwọn, èèyàn tó ṣe pàtàkì lọ́kàn àwọn, èèyàn tí ó lágbára jù nílé ayé àwọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ọmọbìnrin akọ̀ròyìn yìí gbé ìròyìn ìbànújẹ́ yìí sórí ẹ̀rọ ayélujára rẹ̀, òun làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń kí i tí wọ́n ń bá a kẹ́dùn ikú tó pa màmá ẹ̀ yìí. Wọ́n ní Ọlọ́run kò ní ṣekú náà ní tẹ̀léǹtẹ̀lé àti pé Elédùà yóò dẹ̀lẹ̀ fún màmá tó lọ. Bó ti jẹ́ wípé kò tí ì sẹ́ni tó mọ ikú tó pa màmá yìí, ṣùgbọ́n ohun tó fojú hàn ni pé ikú náà ká arábìnrin lára. Bẹ́ẹ̀ ló ká Fúnkẹ́ Akíndélé tó jẹ́ ọmọ ìyá yìí, ó ká lára, ó bà á nínú jẹ́ gidigidi. Tó kí Ọlọ́run kó dẹ̀ fẹ́ẹ̀yàn re, gbogbo wa ládágbádá kú, gbogbo wa náà là á sì lọ. A gbàládùra pé kí Ọlọ́run má ṣe ikú náà ní tẹ̀léǹtẹ̀lé nínú ẹbí Akíndélé àti Adébánjọ, kí Ọlọ́run forí jì màmá tó lọ. Ó dàbọ̀.